Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá tó tún jẹ́ olórí gbogbo ọmọ ogun ilẹ̀ Yorùbá, ìyún Ààrẹ Gani Abiodun Ige Adams, ó mà ti ṣe ìkìlọ̀ fún àwọn kọ̀lọ̀rọ̀wọ̀sí àti àwọn àríjẹ nídìí màdàrú pé ẹ ṣọ́ra yín o, ẹ má dá wàhálà sílẹ̀ ní ilẹ̀ Yorùbá, tó sì kìlọ̀ fún wọn pé ẹnikẹ́ni tó bá fẹ́ máa forí ẹ̀rọ ayélujára ẹ̀ tó bá máa fẹ́ powó, kó wá irú nǹkan tí ó fi máa powó kó wá síwájú, kó má sì dá wàhálà sílẹ̀ ní ilẹ̀ Yorùbá pẹ̀lú àwọn ọ̀rọ̀ tàbí àwọn ìròyìn tí wọ́n yóò máa gbé jáde lórí ẹ̀rọ ayélujára. Ǹjẹ́ níbo ni Ààrẹ Gani Adams ó ti sọ̀rọ̀ yìí? Kí ló sì ṣẹlẹ̀ tí bàbá náà tó fi sọ̀rọ̀ yìí? Ó mà ní ibi ayẹyẹ ọdún Òkè Ìbàdàn tọdún yìí tó ń pè ní Òkè Ìbàdàn Festival ìní Ààrẹ Gani Adams ló ti sọ̀rọ̀ yìí. Ohun tó sì jẹ́ kí ó sọ̀rọ̀ náà, ó ní tí awuyewuye tí wọ́n ń gbé kiri wípé ìjà ó fẹ́ bẹ̀rẹ̀ láàrin Aláàfin Ọ̀yọ́ tuntun tó ṣẹ̀ṣẹ̀ fi jọba, Kábíyèsí Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, Ọ̀wọ́adé àkọ́kọ́, àti Kábíyèsí Àrólé Oòduà, Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, tí wọ́n ń gbé ìròyìn kiri pé ìjà bẹ̀rẹ̀ láàrin àwọn méjèèjì lórí bí wọ́n ṣe ń gbé kiri pé Ọọ̀ni ń ló ju Aláàfin lọ nínú ìtàn, táwọn kan tó ń sọ pé Aláàfin ló ju Ọọ̀ni lọ nínú ìtàn, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún ni wọ́n tún gbà bí ẹni gbàgbọ́ tí lórí ẹ̀rọ ayélujára. Òun ni Ààrẹ Gani Adams ló máa ń sọ̀rọ̀ sí i nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ Òkè Ìbàdàn Festival èyí tí wọ́n ṣe nínú gbọ̀ngàn Mapo Hall tó wà lágbègbè Ọjà'ba ní ìlú Ìbàdàn. Ìní Ààrẹ Gani Adams ló máa jẹ́ kó di mọ̀ o wípé kì í ṣerú nǹkan tí àwọn ọmọ Yorùbá tí wọ́n nílò lásìkò yìí ìní nǹkan tí wọ́n ń ṣe kiri lásìkò yìí. Gani Adams ní lásìkò tí àwọn ọmọ Yorùbá wà yìí, ó ní ìṣọ̀kan, ìrẹ́pọ̀ ìní gbogbo ọmọ Yorùbá nílò láti máa jẹ́ kí ilẹ̀ Yorùbá kó tẹ̀síwájú. Ààrẹ Gani Adams ní ó jẹ́ ìyàlẹ́nu àti nǹkan tó ń ba òun nínú jẹ́ wípé lásìkò tí àwọn ń wá ìṣọ̀kan ilẹ̀ Yorùbá tí Aláàfin tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ ní làwọn oníròyìn orí ẹ̀rọ ayélujára kan tí wọ́n ń pè ní blogger iná bẹ̀rẹ̀ sí lọ́ọ́ máa gbé ìròyìn kiri wípé ìjà ìpè Aláàfin Ọ̀yọ́ ló ju Ọọ̀ni lọ, táwọn kan sọ pé Ọọ̀ni ló ju Aláàfin lọ. Ó ní gbogbo ìtàn tí wọ́n ń pa lórí ẹ̀rọ ayélujára náà ní àwọn nǹkan tó lè dá ìjà àti wàhálà sílẹ̀ láàrin àwọn ọba tó ní àwọn ọba ńlá tó tóbi jù nílẹ̀ Yorùbá méjèèjì náà. Gani Adams wá kìlọ̀ fún gbogbo àwọn oníròyìn orí ẹ̀rọ ayélujára náà, ìyẹn àwọn bloggers, ó lóun ò ní kẹ́nikẹ́ni kó má ṣiṣẹ́ o, ṣùgbọ́n ká máa rú iṣẹ́ tí wọn yóò máa ṣe. Ó ní kí wọ́n lọ jìnnà sí irú ìtàn burúkú tó ń pa láàrin Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni, nítorí pé ilẹ̀ Yorùbá, a ò fẹ́ ìjà, a ò sì fẹ́ wàhálà láàrin àwọn ọba ńlá ilẹ̀ Yorùbá méjèèjì náà àti láàrin gbogbo ọmọ Yorùbá.